Bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Ẹ ṣe, a fẹ́ dìbò, ìbò ń bọ̀ lọ́nà. Mo dẹ̀ fẹ́ díje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ó dẹ̀ dá mi lójú pé èmi náà ni màá wọlé. Torí pé tẹ bá rí àwọn èèyàn tó wà níbí lónìí yìí, àwọn olùdìbò ni wọ́n, kì í ṣe olùpariwo.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Wọn dẹ̀ kì í ṣe olùwájẹun. Nígbà tí wọ́n mọ̀ pé ìrọ̀rùn iná ni a gbédé. Torí ìṣòro tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní, iná Ọlọ́run fún wa, ńlá wá rí. Òun náà dẹ̀ la mú wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà àwọn màmá wa àtàwọn ìyá wa tó dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ nípa ìṣòro tó wà nílẹ̀, tá a dẹ̀ ti ní solution sí, iná ló jẹ́ tí wọ́n fi ń tẹ̀lé wa. Tó dẹ̀ fún wa ní, tó dẹ̀ fi ń dá wa lójú pé kò síbi táwọn ò tẹ ẹ̀ka wọn sí. Àbí àsíá ẹgbẹ́ African Action Congress tó jẹ́ ẹgbẹ́ wa lọ. Ìdí tá a fi wà ń bí lẹ́ni náà ni wípé a wòye ìṣòro tí àwọn ènìyàn ń dojúkọ nípa
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
àlàáfíà tí ò tó, ìlera tí ò péye. Tó dẹ̀ jẹ́ wípé mo rántí ìgbà kan tí mo wá sí mítìn kan, arábìnrin tí mo bá sọ̀rọ̀ yẹn, ó jẹ́ bí olórí ẹgbẹ́ àwọn ẹgbẹ́ obìnrin kan. Ó wá láwọn 10 ní wá sọ́dọ̀ àwọn pé ara àwọn ò yá, wọn ò dẹ̀ rówó tọ́jú ara wọn. So mo wá wò pé bẹ́ẹ̀ dẹ̀ ni tí èèyàn bá ní àlàáfíà ló lè ṣe ohun gbogbo. A fẹ́ káwọn ẹni yìí wá dìbò fún wa. Àwọn ará tọ̀hún náà sọ pé kí wọ́n wá dìbò fún wọn. Àmọ́ kára wọn lé kálàáfíà dé bá wọn, ìyẹn ni tó rí jà wá lógún.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Mo wá wò pé nígbà téèyàn bá ti lè wò ó pé ìṣòro tó ń ní nínú àgọ́ ara òun leléyìí, á jẹ́ kí kò ní, téèyàn bá ti ní, téèyàn bá ti mọ̀ pé nǹkan tó ń ṣe òun yìí o, tó bá ti mọ̀, ó ń tọ̀ òun, ìṣòro yẹn ò lè pamọ́. Àìmọ̀ ló máa ń pààyàn. Torí ní gbogbo báwa ṣe ń rìnrìn àjò tá à ń lọ káàkiri, àwọn àìsàn tó jẹ́ pé ó lágbára tá a rò pé ó lè pa àwọn èèyàn, àmọ́ ńgbà tán bá ti mọ̀ lásìkò, tán dẹ̀ ti lo oògùn tí ó pagbára ẹ̀, á jẹ́ pé ẹlòmíì á tún máa gbérú àìsàn bẹ́ẹ̀ fún ọdún tó pọ̀.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
So àwọn kan yìí la wá kó jọ pé ìgbà táwọn ìjọba tá ń sọ lórí wa tí wọ́n ti ẹ̀ gbé ìwòsàn ọ̀fẹ́ sílẹ̀, ẹlòmíì ò, wọ́n ní wọ́n dẹ̀ mú èèyàn, àwọn náà lọ kó èèyàn wọ̀lú. Ìjẹ́ la wá wò pé ọ̀dà o, ẹ̀já gbé ìwòsàn ọ̀fẹ́ kalẹ̀.
Á kí n disconnect ẹ̀ fúnra rẹ̀.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀yáwó, nípa ìjọba tó wà níta nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé tẹ́yin bá wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ẹ ní yáwó sí ìjọba rárá ńgbà náà? Mo fi ń dá ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ojú. Tí èèyàn ò bá tiẹ̀ wá yáwó, orí pípé lèèyàn ó fi ṣe. Alákọ̀ọ́kọ́, kéèyàn ó yá owó kó fi san owó oṣù, kò ń ṣe nǹkan tó dáa fún ìlú, kò ń ṣe nǹkan tó dáa fápò ààrẹ èèyàn. Kéèyàn ó yáwó kó fi build infrastructure tí ò ní pa owó jáde, kò ń ṣe nǹkan. Èmi sì fi ń dá ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé ní agbára Ọlọ́run, gbèsè tí wọ́n ti dá sáwọn ọmọ ọmọ àwọn ìran yín ní ọrùn, lágbára Ọlọ́run á gbìyànjú kí á dá gbèsè yẹn padà tá a bá débẹ̀.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
Ọ̀nà tá a fi dá padà ó ti wà nínú ètò tá a gbé kalẹ̀, tá a dẹ̀ mọ̀ wípé á rọrùn. Tẹ́ ẹ bá wú ọ̀nà tí àwọn èèyàn tó wó fi lè wọnú àpò ìjọba, ọ̀nà pọ̀ rẹpẹtẹ, àmọ́ wọn lẹ́kọ̀ọ́ rẹ̀. Bóyá wọ́n dẹ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀ torí pé kí wọ́n lè bá máa jí owó yìí gbé, kò jẹ́ kí wọ́n mú kalẹ̀.
Àbẹ́ kan fi léyìí ẹ̀kan fi ṣe arúmọjẹ fáwọn èèyàn.
Ní agbára Ọlọ́run, nínú manifesto wa ó ti wà ń bẹ̀. Ìwòsàn ọ̀fẹ́ dandan ni kó jẹ́ fún ọmọ bíbí ìlú tó bá ti bí sí ìlú Ọ̀yọ́.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Kinní kan tí wọ́n ń pè ní health insurance, ó yẹ kó ní láti wà fún ọmọdé àbí àgbàlagbà. Ọni tó bá ti kọjá 65, mo sì tún sọ pé ìjọba Ṣèyí Mákindé wọ́n jẹ màmá mi lówó, wọ́n jẹ wọ́n ní gbèsè, wọ́n jẹ àwọn èèyàn mi ní gbèsè tí wọ́n ní láti san. Tí wọ́n bá dẹ̀ san, Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn. Nídìí wo náà fi jẹ wọ́n lówó? Màmá mi àti age of 80 something, ó tún mú owó òbí, ó tún fi ń lọ ń ṣe ìwòsàn tí kò.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Ajíṣebí Ọ̀yọ́ ni wá ò jàre. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́ láàfin ni wá ò jàre. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ajíṣebí Ọ̀yọ́ online television. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ìròyìn àsìkò tó pójú owó. Ọ̀yọ́ ìṣe bí Kẹ́ńbẹ́ lọ́dọ̀ àwa. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ajíṣebí Ọ̀yọ́ TV lẹ ti máa gbọ́. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ètò òṣèlú tó níye lórí. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Ìlanilọ́yẹ̀ nípa ìgbé ayé gbogbo. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan. Àwa la láṣà, àwa la lẹ̀sìn, àwa la níròyìn, àwa la lédè. Wọ́n gbọ́ wá jákèjádò orílẹ̀ ayé. Ọ̀yọ́ ìṣe bí ẹnì kọ̀ọ̀kan.
Ṣé ń gbọ́ bó ṣe ń já lálálálá? Ẹ má yín kúrò níbẹ̀ ní ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ online television and radio, www.ajisebiọyọradio.com. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì wa o. Ajíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Wọ́n dá wa lóhùn. Kó sèso rere fún wa ni o, ká má ṣe wàhálà abẹ lásán o, kí wọ́n ṣàánú wa ni o lórílẹ̀‐èdè, torí ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ wá pípọ̀ o, àtàwọn ọmọ wa kọ́ lọ́wọ́ gbọ̀n yà lára wa ni o.
Ẹni tá a wá gbé kinní kalẹ̀, olùgbèjà mẹ́.
Kalẹ̀ fún kọ́lọ́hún ọba kó jẹ́ kó wọlé, kó wọlé, kó ṣeun rere ń bẹ̀, kó sì ṣàánú àwa náà.
Ẹ mọ̀ pé kò sòṣèlú kankan rí, owó àpò ara rẹ̀ ló fi dán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó jẹ́ owó yóò wọlé àyà àti bàbá tó jáde látara wọn, yóò gbé débi tí ń lọ, yóò jẹ́ kó gòkè. Èmi Adépéjú tí àmì yù ní láti àdúgbò ilé òkè ọjà ń bí ebà àdúrà wọ́n gbà.
Àṣẹ o. Tọ́, àwọn elétò ìlera ni oògùn ní kí wọ́n kó wá lóríṣiríṣi tó ń fún àwọn èèyàn. Àwọn èèyàn sì wà ń bí, àwọn tí láti àárọ̀ lẹ ti wà ń bí.
Látàárọ̀ la ti wà ń bí o. Orúkọ mi ni Fàṣásí Adéwùmí.
Báwo lẹ̀yin ṣe jẹ́?
Mo kó àwọn opó wá síbi prógrámù ìwòsàn ọ̀fẹ́ yìí.
Màmá mi, àwọn tẹ́ ẹ kó àwọn tó àwọn mélòó?
Ah, wọ́n lé 200.
Wọ́n lé ní
200 tí mo kó wá síbí.
Igba.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì dá àwọn èèyàn yín lò.
Wọ́n dá wọn lóhùn, wọ́n fún wọn lóògùn. Àwa náà róògùn gbà. Àdúpẹ́ o.
Báwo lẹ̀yin fi wo ètò ìlera ọ̀fẹ́?
Ètò yẹn dáa o. Torí ẹ́ńjìnì wọ́n fi ń yẹ gbogbo àgọ́ ara wò.
Lẹ́yìn náà sì ń rí.
Táwa náà sì ń rí títí ń gbé àìsàn tí ń bẹ lágọ̀ọ́ ara títí ń gbé e jáde.
Gbé jáde.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀ràn wo wá lẹ tó ní fún àwọn tí wọ́n ní
Ìmọ̀ràn tí mo ní fún wọn ni pé
bóyá àwọn òṣèlú ẹ̀sùn jẹ́ olóṣèlú gan tó sì ní gbọ̀njẹ̀ lápá tó yẹ pé agbára ń bẹ fún wọn láti máa ṣe ìtọ́jú àwọn èèyàn, bóyá àwọn opó nǹkan kan báwọn, ẹ bá mi dà fún wọn.
Ṣe rí mọ̀ràn tí mo ní fún wọn ni wípé irú tí wọ́n ṣe lónìí yìí, irú tó yẹ kán máa ṣe ni tá a fẹ́ nílùú ìlú. Àṣàìsàn ń bẹ lágọ̀ọ́ ara àwọn èèyàn táwọn èèyàn dé mọ́ra ọkọjá bẹ́ẹ̀ o. Ẹ́ńjìnì yẹn ní jẹ́ kán mọ̀ pé èyí ibi báyìí, èyí nǹkan funfun jáde lójú ara, èyí nǹkan báyìí. Àdúpẹ́, àdúpẹ́. Wọ́n ń ṣàlàyé débẹ̀ o. Ẹni tí ń pa nǹkan mọ́ra tí ọ̀fẹ́ kẹ́nìkan kan mọ́. Gbà tí dókítà sọ tẹ́ńjìnì gbé jáde pé màmá èwo lèyí, ó ní bí ṣe ń jáde lójú ara òun ni bí ọyún funfun. Àdúpẹ́. Irú tó ṣẹlẹ̀ yìí, a tún fẹ́ irú rẹ̀ sí, a tún fẹ́ irú rẹ̀ sí, ká tún fẹ́ irú rẹ̀ sí, àfẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn níbi tá a ti ń tọ́jú aláàárẹ̀ la ti ń tọ́jú ara ẹni.
Ara ẹni, bẹ́ẹ̀ ni.
Àwọn tí mo fẹ́ fàyọ rèé gẹ́gẹ́ bí olórí àwọn opó ní ìlú Ọ̀yọ́ wa ń bí lẹ́yìn jẹ́ aṣojú wọn. Àwọn nǹkan wo ni mo mọ̀ pé ìlú gan ẹni tí òjò kó gan tó yẹ kójú mẹ́rin ló wà. Ìlú yìí
ó mì í, ó mì jìgìjìgì ká tó wá pàwọ́ tá a jókòó.
Ojú méjì ẹrù èèyàn méjì ó ti di tẹnìkan. Báwo ni ẹfún wa ń làbárè díẹ̀?
Ṣé ẹ rí n tí ń ṣẹlẹ̀ ní ìlú báyìí? Ẹni tẹ́ pójú mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀ ń bẹ gan, ìlú mì tìtì ká tó wá pẹ́ni tí ò lọ́kọ tó jẹ́ opó. Àfi ká gbàdúrà o. Kọ́lọ́run ó la orílẹ̀-èdè yìí, kọ́lọ́run ó la orílẹ̀-èdè yìí kọjá ni o. Kọ́lọ́run ó gbá láàánú dìde sí wa o. A ní ìdí ìrànlọ́wọ́ o, a ní ìdí ìrànlọ́wọ́ gan-an. Ìgbà tá à ń bọ̀ àwa lásán àkàn ọmọ wa, ọmọ tí ò níyà tí ò ní bàbá, níbo lárábìnrin wa, wọn a kó wọn lọ́wọ́ wá síbí.
Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tó ń wò wá yìí á rí àwọn
ọmọ tí ò níyà tí ò ní bàbá, wọ́n ń bẹ lára wa ń bí o. Ṣùgbọ́n tó a ní ìdìrànlọ́wọ́ fún wọn, wọn àárín wọn wẹ̀yìn rí wọn. A ní ìdìrànlọ́wọ́ fún wọn, ẹ dákun ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Aláwọn ọmọ tọkọ sí ọwọ́ tí wọ́n ní ìdí irinṣẹ́ télọ̀, ẹ dákun ẹ gbálá ẹ ràn wá lọ́wọ́. A ní ìdí ọmọ tọkọṣẹ́ télọ̀, a ní ìdí irinṣẹ́ fún wọn. A ní ìdí irinṣẹ́ fún àwọn ọmọ tọkọṣẹ́ yàdrẹ́sà. A ní ìdí irinṣẹ́ fún àwọn tọkọṣẹ́ fọ̀gánáísà.
Fọ̀gá ń bẹ lára àwọn ọmọ àwọn opó yìí.
Bẹ́ẹ̀ ni inú ọmọ tí wọ́n wá tán wà sọ ní ti orúkọ wọn wípé ẹ dákun, ọmọ yìí ti kọ́ṣẹ́ parí, Wọ́n ní ìdí irinṣẹ́, wọ́n kàn rìn kí ni. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú fún wa, ẹ wá ṣàánú fáwọn opó náà. Àròwó ṣiṣẹ́ o, ibi iṣẹ́ àgbà bẹ́ẹ̀ gẹ́tà ń lọ kọ̀tán ṣòro, kọ̀tán ṣòro wa, ẹ ṣàánú. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó bí mò ń tàwọn òrówó, wọn òrówó mú lọ gbọ̀ngàn mọ́, ìrówó ṣiṣẹ́ mọ́, ẹ ṣàánú mi.
Ẹni sùúrù, ẹ jẹ́ ń dá yín padà sẹ́yìn díẹ̀. Níjó ní tá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn wa pé kán ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ oníwà
tí ó ṣe WAEC, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. A sì ráwọn kan tán bá wa dá sí, tán bá wa sanwó WAEC. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ṣé ẹ wá ń sọ pé bíi pé àwọn ọmọ tún kù àbí?
Wọ́n kú o tí wọ́n ṣe WAEC o. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ọkọ̀ ọmọ 7.
Ọmọ 7 tó wà.
Ọmọ 7 wà nílẹ̀ báyìí bí mo ṣe sọ yìí.
Ẹgbẹ̀rún mélòó tẹ̀ ní owó WAEC náà?
20,000 àti 5,000.
No, nígbà wọn tẹ̀pẹ́ sọ pé wọ́n padà dá
3,000 padà, bẹ́ẹ̀ ni.
Wọ́n padà dá 3,000.
Ṣùgbọ́n 3,000 tán dá padà.
Ẹ mọ̀. Tọ́ wọ́n ń bọ̀ ná, wọ́n ń bọ̀ ná, bàbá kan ń pè wọ́n tán fẹ́ sáré dá lóhùn. Nínú lẹ́yìn ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ láti rí àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n bá wa ṣe ìrànlọ́wọ́ fún ọmọ okó náà tí ó fi rí owó WAEC san. Ẹgbẹ̀rún 25,000, 25,000 ní owó tí a san níbẹ̀ ní ọjọ́ náà. Nǹkan tó wá yà ń lẹ́nu ni pé ọmọ ẹyọ kan péré làwa ń pèbè fún. Nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sanwó, àrí owó.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ káwọn ọmọ yẹn lè ṣe WAEC lọ́dún yẹn. Dákun, ẹ ràn wá lọ́wọ́.
Ìwọ tó bá wà ń wò lọ́wọ́ tí wò lówó kankan tó fi lè ṣe ìrànlọ́wọ́ yìí, wọ́n náà bá wa ṣe ẹ̀ fídíò yìí, bóyá o lè mọ àwọn kan nínú àwọn èèyàn tó jẹ́ lẹ́yìn ijó àánú tí wọ́n lè ṣe irú ìrànlọ́wọ́ yìí. Bá wa ṣe ẹ̀ líǹkì yìí fún wọn, irú wọn bá wò ó tó bá sanwó WAEC níwọ̀n tó. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó sanwó yẹn náà, òun náà mọ̀ gbalada. Ìwọ tó ṣe ẹ̀ rẹ̀ náà, tó ṣe ẹ̀ rẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ tó fi mọ̀ yí pé ọmọ kan nílò ìrànlọ́wọ́, ọmọ ẹni náà gbalada, ìwọ náà gbalada. Ẹ dákun, wọ́n wá ní àwọn ọmọ kan kọ́ṣẹ́ parí, wọ́n nílò irinṣẹ́. Ẹni tó bá lè bá wa ṣe irinṣẹ́ télọ̀, hairdresser, àfọ̀gá, oríṣiríṣi àwọn irinṣẹ́. Lásìkò yìí nǹkan le fún ẹni tó jẹ́ pé àtọkọ àtìyàwó gan níbẹ̀, ká tó wá sọ pé ẹni tọkọ rẹ̀ ti kú. Ibi táwọn ti dá dúró ní, ṣùgbọ́n mọ̀mọ́, ká tó máa lọ.
Kẹ́ ẹ̀ tó dá dúró.
Ká pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi: 070 66 40
Ẹ pé. 070 6 àti 6 4 pẹ̀lú 0 75 85.
75 85.
Lẹ́ẹ̀kan sí, màmá, ẹ tún.
070 66 40 75 85.
070 6640 7585.
Olóòtú, Ọlọ́run níjọba jẹ́ nǹkan kan sèmi náà, torí láti jẹta ìrònú dorí àgbà mi kodò báyìí. Èmi gan tẹ́ ń wò mí yìí, ilé tí mò ń gbé ń sanwó ilé, ìrówó ilé san, 36,000 ní san. Bàbá onílé tí wàá ń kanlẹ̀kùn pé tó oṣù yìí ti parí, owó ilé dààmú kàn ṣe òmọ̀gbọ́ òmọ̀gbọ́ ni. Tèmi náà bá rà láàánú bẹ́ẹ̀, ṣàánú mi, ń sanwó ilé. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o. Phone number.
Ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí ká tó máa lọ, màmá.
070 66 40 75 85.
070 6640 75.
Ẹ dákun, ẹ ràn lọ́sànwó ilé 36,000, ẹ ràn mí lọ, ilé tí wọ́n o.
Ẹ̀hán, ká tó wá máa lọ, sáwọn pé ní tó gbé wa wá bí ni olùgbèjà mẹ̀kúnnù, ọmọ Ọ̀yọ́ tó fẹ́ tó ń díje dupò gómìnà.
Tó fẹ́ ṣe Gómìnà.
Ẹ̀yin náà bá wa sọ fáwọn èèyàn tí ẹlẹ́yinjú àánú bá olùgbèjà mẹ̀kúnnù tó bá débẹ̀, yóò ṣe dáadáa.
Yóò ṣe dáadáa, bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé lápapọ̀, Gbogbo ọmọ Ọ̀yọ́ State, ẹ bá wa dìbò fún ẹgbẹ́ AAC, olùgbèjà mẹ̀kúnnù, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ máa tìbà.
Ọ̀yọ́ State.
Ọlọ́run ó dùn tí yẹn. Dákun, ẹ lọ́ọ́ gba PVC yín, ẹ bá wa fi gbé wọn wọlé, ẹ bá wa fi gbé wọn wọlé, ẹ bá wa fi gbé wọn wọlé. Kábọ́nú jìyà, kábọ́nú ṣòro, yóò dára fún wa ọlọ́lá ńlá wa ní.
Mo fẹ́ wò báyà mo lè bá ara àwọn dókítà tí wọ́n ṣiṣẹ́ ń bí báyìí sọ̀rọ̀. Dókítà wa o, dókítà, ẹ súnmọ́ mi. Àìṣe ti dá mọ̀mọ́ lóhùn tó rí ìfẹ́ dá wọn dúró. Ẹ dákun, ẹ sáré bá wa sọ ọ̀rọ̀ díẹ̀ lórí ètò tó wáyé àyín ilé ní, àti pé táwọn pé gómìnà wa nínú ẹgbẹ́ òṣèlú AAC, ọmọ Ọ̀yọ́ ló gbé yín wá síbí. Káwá pẹ́ lòmíì náà jẹ́ onídùúdùn ọlọ́rẹ, àwọn èèyàn àìmọye àìlera tó ń da àwọn èèyàn láàmú nígboro. Mo fẹ́ kẹ́ ẹ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sí gbòòrò ayé, ṣùgbọ́n kẹ́ ẹ tó ṣèyún, ẹ kọ́kọ́ bá ń sọ̀rọ̀ lórí ètò yìí. Lára irú àwọn àìsàn wo ló ń ṣe àwọn èèyàn tán wá bí lónìí, àwọn ọmọ kéékèèké, àwọn àgbàlagbà?
Ẹ ṣeun.
Ẹ kọ́kọ́ dárúkọ yín.
Orúkọ mi ni Dr. Azeez Ibrahim. So A kí gómìnà wa tó wà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú AAC, so Champion Kẹ́hìndé Òkèdára Mojeed. So gẹ́gẹ́ bí akitiyan wọn tó yẹ pé àwọn tó ń mú irú eléyìí wọnú ètò òṣèlú tiwọn, tó láti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèlú tó yẹ pé wọn nírú àǹfààní ètò báyìí nípa ètò ìlera. So ẹ rí pé tí ẹ bá débi ẹ̀yìn bẹ́ẹ̀, ẹ rí àwọn èèyàn bí ó ṣe pọ̀ tí wọ́n tún ti lọ. Láti aago 8 àárọ̀ ni a ti ń dá àwọn èèyàn lóhùn, tó túmọ̀ sí wípé lára àwọn nǹkan tí a yẹ káwọn olóṣèlú gbájúmọ́ kí wọ́n mójútó, ètò ìlera jẹ́ ìkan kó mẹ́ẹ̀. Ìlera ni ó fi débi ìdìbò. So gẹ́gẹ́ bí ètò tí a ṣe lénìí nípa ìdánilẹ́kọ̀ọ́ ètò ìlera, nínú tí ntọ́ pọ̀ jù tá a ti ń dà àwọn èèyàn láàmú parí pé àwọn arúgbó pọ̀ ń bí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní kọ̀ǹpé nípa orókún, àwọ̀ká, ara ríro ẹ̀hẹ́.
Àwọn nǹkan wo lẹ
A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé mímí wọ́n ń ṣe bákan tán ní BP, ìyẹn nípa àìsàn ìjọ ìfúnpá ga. So ara àwọn tí wọ́n róorun sùn wọ́n pọ̀ jù náà tí wọ́n róorun sùn. So tẹ́yìn bá ti ní BP, so àìní róorun sùn náà wà lára àwọn àǹfààní tí àkóbá ìpèníjà tí wọ́n mọ̀ rí nínú àlàáfíà. A tún rí àwọn ọ̀dọ́ níbí báyìí náà táwọn náà tún wá tó yẹ pé wọ́n ní infection, àwọn tó yẹ pé wọ́n ní pọ́blẹ́mù àìrọ́mọbí, ó ti eyín nínú àwọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà gan, a tún rí àwọn kan tán ní àìsàn kan tán ń pè ní PID, pelvic inflammatory disease, ìyẹn ni pé àìsàn ìdọ̀tí ojú ara obìnrin tí kì í jẹ́ kí àtọ̀ wọlé sí ara lóyún ní. So gbogbo àwọn nǹkan yẹn náà ni àwọn nǹkan tí ó pọ̀ jù tí a kojú ní èní. Àmọ́ ká kí gómìnà wa lẹ́ẹ̀kan sí i, wọ́n tún jẹ́ kí yénikẹ́ni sèmí. So ètò yìí já mọ̀ yìí pé nǹkan ń ṣe àwọn èèyàn táwọn déndé mọ́ra gan. So a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa gan, Ọlọ́run sì gbé wọn lórí sókè pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn náà ni à ń bẹ lọ́run kí Ọlọ́run jẹ́ kí wọ́n tún wọlé ètò gómìnà. A dúpẹ́ lọ́wọ́ wọn gan.
Ẹ wá bá mi ká pé torí mo fẹ́ jẹ́ kó jẹ́ polówó fẹ̀yìn náà.
Ẹ ṣeun.
Bóyá àwọn kan wọ́n lówó lọ́wọ́, torí àwọn mọ̀ pé nísìn ṣé eléyìí tá a ṣe lénìí tó ọ kájú gbogbo nǹkan tí ń ṣe àwọn ìyá yìí?
Kọ̀kájú. Àkọ́kọ́ náà, tí a bá fẹ́ ṣe àyẹ̀wò kíní tá à ń ṣe yìí, so orí kọ̀ọ̀kan tá a bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa náà ṣe ṣe, ó jẹ́ 2,500 la máa ń ṣe ní ọ́fíìsì wa. Ṣùgbọ́n bá a ṣe gbé bábílẹ̀nì, ọ̀fẹ́ ni gómìnà san gbogbo ẹ̀ tí wọ́n kọ́fà gbogbo kíní yẹn. Àmọ́ a lè dá ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ lẹ́nìí, àìsàn rí fáwọn wá sí ọ́fíìsì wa ni. Ẹ máa ní ìpèníjà ètò ìlera kan àbí kejì tó lè béèrè, so nọ́mbà tí wọ́n lè pè wá sí ni 081 04 000 308.
081 000 30.
Lẹ́ẹ̀kan sí, 081 04 000 308.
081 04 000
Tó bá ti pe nọ́mbà anywhere, a máa ń ṣe home service, a máa ń gbé ìdánilẹ́kọ̀ọ́ ètò ìlera wálé chọ́ọ̀chì, mọ́sálásí, àsàlátù.
Ọmọ Ọ̀yọ́ mi náà káwọn náà tún gbé díẹ̀ níbi tí gómìnà gbé dé.
Bẹ́ẹ̀ ni, iná ni à ń sọ pé ká tún yin gómìnà wa gan. So à ń fi eléyìí pé a fi ń challenge àwọn olóṣèlú àwọn tí wọ́n ń parọ́ fún atán sọ pé àwọn ní ètò ìlera nínú ètò project wọn.
Wọ́n máa bá àwọn èèyàn múrí márùn-ún.
So irú ètò yìí kan mú mọ́ ètò wọn, ó ní tó jẹ́ kí àwọn èèyàn ìgbà àwọn èèyàn jáde látàárọ̀ ọ̀pọ̀ yanturu lábala ètò ìlera yẹn gan. So kò jẹ́ bí ó ṣe jẹ́ àtóúnjẹ. So àkí gómìnà wa gan, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Èmi náà ní di gbogbo àwọn oògùn kò tí ì kàn mí, àwa pẹ́, àwa ti ṣe rálì lọ́tẹ́lẹ̀.
Kò sí wàhálà, àmọ́ retí.
Orúkọ mi náà ni tí gbogbo ènìyàn mọ̀ sí Aya Àyìndé.
Kí la wá ṣe ní àyín lẹ́nu? Kí ni tá a kàn wá ṣe ní àyín?
Àwa fi gómìnà wa hàn pé kí àwọn ènìyàn Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ kàn dìbò fún, torí pé tinútinú rẹ̀ ló fi jáde. Ó rí i pé ìyà yìí pọ̀, oríṣiríṣi nǹkan ló dẹ̀ ń ṣẹlẹ̀, tó ó wá jáde wípé tòun jáde tán láti wá gbèjà.
Lẹ́yìn ipa jáde tán, kí ni tí gómìnà ṣe ní àyín lẹ́ni? Torí mo ń rí àwọn àgbàlagbà, mo ń rí àwọn ọmọ kéékèèké, àwọn oyún inú àtàṣe ẹ̀dín ní àyín lẹ́ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó rí i pé àwọn ènìyàn nílò ètò.
Wọ́n ní pé níjà àìlera kan àbí kejì.
àìlera Tàbí kejì, àbí pé ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan ń bẹ nínú rẹ̀ yóò sì mọ̀, ṣùgbọ́n nígbà tó bá wá ṣàyẹ̀wò ló fi mọ̀ pé eléyìí ni kí n máa jẹ, eléyìí ni kí n máa jẹ, eléyìí ló yẹ kí n máa lò, èyí ló yẹ kí n máa lò fún àwọn àgbàlagbà àti ọmọdé.
Bẹ́ẹ̀ ṣe fojú wo àyìn, àwọn èèyàn ó tó bíi mélòó ní àyìn? Torí dókítà sọ pé wọ́n ẹ̀ tó tí ì dáwọn èèyàn lóhùn tán gan, wọ́n wà ń bẹ̀ wọ́n. Wọ́n lé ní 2,000 àwọn tí wọ́n wà àyìn lè ní káàkiri ìgboro. Lẹ́yìn eléyìí, kí wá ní àmọ̀ràn tẹ́ tún lè fún àwọn tí wọ́n làmìlaka láwùjọ? Torí nígbà tí mò ń bá dókítà sọ̀rọ̀, wọ́n ní ìwọ̀nba náà ni àwọn tó lè gbé nínú ní gọ́fìnà gbé níbẹ̀. Torí pé gọ́fìnà ò rówó kankan jí kóńbì kan, owó ara rẹ̀ náà ló fi ń ṣe gbogbo eléyìí. So àwọn tán bá wá nígbọ̀njẹ̀ lápá náà táwọn náà wà nínú ìlú, ẹ bá ń fún wọn lámọ̀ràn torí àwọn èèyàn ní àìlera tó pọ̀.
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, Torí tálákà lọ́lọ́run fi fún olówó ní owó. Bíbélì sì sọ yìí pé onígbà tí àwa bá ṣe èyí, tá a fún opó, tá a fún ọmọ aláìníyà, tá a tọ́jú wọn, nígbà náà ni àwọn ò pè òun, òun wà dá wa lóhùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló lówó tó jẹ́ pé bámúbámú mo yó, ìmọ̀ pé ń pẹ̀ nìkan Kò sí yẹ kó lórí bẹ́ẹ̀.
Èmi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́lòmíì ni.
Gbogbo àwọn tó lówó pátápátá kán dìde láti ran ọmọnìkejì lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ wá sọ ẹgbẹ́ yín fáwọn èèyàn, ibo wọn tẹ̀ sí, ibo ni kán tẹ̀ bó wọn sí.
Olùgbèjà mẹ̀kúnnù AAC náà.
AAC, olùgbèjà mẹ̀kúnnù.
Àjọṣe gbogbo wa ni.
Àjọṣe gbogbo wa ni. Ẹ tún wá sọ ti àkọmọ̀nà ẹgbẹ́ yín gangan. AAC,
AAC, take it back, take it back, action.
Ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn
Orúkọ mi náà ni Aya Àyìndé Bùkọ́lá Elizabeth.
Àwọn nu bí ó ṣe jẹ́nu ẹ̀yìn èèyàn wa, ẹ̀rí bá ń fi ojú àwọn tá a jọ ṣiṣẹ́ papọ̀ hàn. Wọ́n ní èédùn ó pọ̀ sókí báyìí náà lọ́bẹ̀ oge ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fi ìfẹ́ jẹ náà, ẹ kọ́ ìbínú àmọ́ bẹ́ o, nítorí ọ̀bẹ ní bẹ́ sú o, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Gbogbo ẹni tó bá ní àmọ́ bọ̀ làwọn ò ní dé bá ń lé, nítorí bó bá kù dẹ̀dẹ̀ kọjọ́ kan rí òòrùn arọ̀ wò adíá fún bàbá jẹ̀rọ̀ mọ́jèlé. Ẹ̀yin tèmi, jẹ́ kí láyé ìgbín ṣe ẹ̀rọ̀ wọ̀ láyé ìgbín ṣe ilé olúwẹ̀rí ìgbóná. Ilé tẹ́ ẹ ti ń gbọ́ mi wò mí, ẹ̀dẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ mi wò mí, ibiṣẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ mi wò mí, ilé yín, ọ̀nà yín, ọ̀dẹ́ yín, gbèsè ayé yín ò ní gbóná o, kò ní dojúrú, torí pé tútù tútù báyìí làárọ̀ dẹ̀ ẹ̀yin tèmi, tútù tútù náà làárọ̀ pàpà. Mo fà yín lé Ọlọ́run ọba lọ́wọ́, mo fi Ọlọ́run ọba sọ yín o, ìsọ Ọlọ́run ọba ààbò rẹ̀ tó nípa tó dájú tó ju ẹ̀wù rìn lọ́kọ́jọ́ máa wà lórí ẹ̀mí àti dúkìá èmi pẹ̀lú ẹ̀yin, ẹ̀yin pẹ̀lú èmi, títí dìgbà míì tá a tún máa pàdé. Adéyínká Pẹ́ńbọ bí àwọ̀ erin mi ìfilẹ̀ sínú bànújẹ́ o, ìní bá yín nínú bànújẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mi sí ẹ̀ rẹ̀ ọwọ́ náà, ẹ̀ níbi gbókù ọmọ sí o, ẹ̀ níbi gba lẹ́tà bànújẹ́, ojú tẹ́ ẹ fi wò mí náà ò sì ní fọ́ títí dìgbà míì tá a tún máa pàdé. Ọ̀hìn ọ̀hìn, ìpàdé wa ń kọ́ mo ló di wọ̀ bí ọjọ́rọ̀. Ẹ ṣeun.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì.